Ṣé connotation kankan wà? Ṣé connection kankan wà? Ṣé spiritual reason wà tí Tinubu ṣe ń lo logo yìí láti 1999 nígbà tó di governor? Logo orí fìlà Tinubu àti agbára tí Yorùbá gbé fún Queen of England, méjèèjì jọra wọn. Ó jọ gàtè, kò jọ gàtè. Kí ni connection tó wà lórí logo tí Tinubu ti ń lò láti 1999? Mo sọ fún yín pé ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ ìdílé Tinubu, orúkọ ńlá ni nílẹ̀ Yorùbá. Ní 1851 tí àwọn English gbógun dé, tí wọ́n wá yìnbọn mọ́ wa lÉkòó, àwọn ẹbí Tinubu ló kó ìbọn jáde. Ìbọn tí wọ́n rà lọ́wọ́ Portuguese, Madam Tinubu ló supply gbogbo àwọn tó jà fún Yorùbá pẹ̀lú ìbọn. Iyọ̀ àtẹrú ló ń tà. Owó iyọ̀ àtowó ẹrú ẹ̀ ló gbé sílẹ̀ fúnran Yorùbá láti bá àwọn English jagun. Ẹ ẹ̀ mọ̀tàn ni, torí pé wọ́n ti gbé ìtàn kúrò nínú school. Ní 1855, àwọn òyìnbó ní England, wọ́n kó gbogbo àwọn ẹrú tó ti gba freedom wọn tó jẹ́ dúdú, àwọn èèyàn dúdú tó ń gbé láti gbogbo orílẹ̀-èdè ilẹ̀ dúdú, wọ́n wá kó wọn sínú ship, wọ́n wá ń gbé wọn bọ̀ lÉkòó, wọ́n fẹ́ dà wọ́n síbẹ̀. Àwọn ẹbí Tinubu ló jáde, ìyẹn Madam Tinubu, ó kó bọn síta ni, kì í ṣe kó fẹnu sọ, kò gbà kí ship yẹn dúró sÉkòó. Ó ní pé àwọn tí wọ́n kó wá, wọn kì í ṣe Yorùbá, ipe kí wọ́n kó wọn padà sí England, ipe èyí tó bá jẹ́ Yorùbá nínú àwọn tó ti gba freedom wọn from slavery ni ó wọ Èkó. Nígbà táwọn English fẹ́ fi tipátipá já wọn sílẹ̀, ogun dé. Àwọn ẹbí Tinubu yìí náà ló jà fún Yorùbá. Kò kì í ṣèèyàn lásán, òrìṣà ni. Dáwólọ́wọ̀ ṣe jórìṣà náà ni Tinubu jórìṣà. Yorùbá ò tí ì jààrẹ Nàìjíríà rí láti 1960. Ìgbà àkọ́kọ́ ní 2015 tí Yorùbá control power at the center. A control ẹ̀ rí láti 1960. Ọbásanjọ́ kì í ṣe ọmọ Yorùbá, ọmọ Ìgbò ni bàbá ẹ̀, ìyá ẹ̀ ló jẹ́ Yorùbá. Kí ni connection logo tó wà lórí àga agbára tí Yorùbá gbé fún Queen, tó jẹ́ pé logo yìí náà ni Tinubu ti ń lò látìgbà tó ti join politics officially? Ṣé ẹ ti rí logo ọ̀hún? Kẹ́ ẹ rí dáadáa. Ṣé ẹ rí? Gbogbo fìlà tí Tinubu ń dé ló máa ń fi logo yìí sí. Ẹni òrìṣà ni. Kí ni Tinubu sọ lórí logo tó wà lórí fìlà yẹn? Ó sọ̀rọ̀ lórí logo yẹn, màá kà fún yín, tẹ́yin náà máa bá mi ká lọ. Ó ní, "On my cap is a broken shackle. It is freedom. The shackle is broken and you cannot put us in bondage anymore. You have broken the shackle of poverty, ignorance and diseases." Nǹkan tí Tinubu sọ nìyẹn. Ó ní logo òun yẹn, it is the logo of freedom. Ó dẹ̀ ti máa emphasize tipẹ́tipẹ́. Nǹkan tó máa ń sọ nìyẹn, Tinubu. Ó ní òun ò believe nínú one Nigeria. Nǹkan tó ń sọ ni pé òun ò believe nínú unitary system tá a kó gbogbo owó ilẹ̀ Yorùbá, á kó lọ sí Àbújá.
Àwọn Haúsá, Fúlàní àti Ìgbò, wọn á máa fi gbádùn. Tinubu lòun ò gbà. Ó lóun ò believe nínú one Nàìjíríà tó jẹ́ pé nílẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá ò lè ṣe ọlọ́pàá ńlẹ̀ wọn, àwọn ọmọ Yorùbá ò lè ṣe sójà, àwọn Ìgbò àtàwùsá Fúlàní ló ń ṣe ọlọ́pàá, ló ń ṣe sójà nílẹ̀ Yorùbá. Tinubu lòun ò gbà. Tinubu lòun ò believe nínú one Nàìjíríà because Yorùbá ní omi l'Ékòó, lógùn, lóǹdó, dé títí ilẹ̀ Ìṣẹ̀kírì. Yorùbá ló lomi, ṣùgbọ́n àwọn ọmọ Haúsá, Fúlàní àti Ìgbò ló ń ṣiṣẹ́ ń bí omi wá. Yorùbá ò lè ṣiṣẹ́, àwa wá ń ṣerú ńlẹ̀ Yorùbá. Tinubu lòun ò gbà. Ó lóun ò believe nínú one Nàìjíríà because tó bá ń lọ sí òkè òkun, tó bá gba Lagos International Airport kọjá, á rí i pé àwọn ọmọ Fúlàní àti Ìgbò ló ń ṣiṣẹ́ ńbẹ̀, ọmọ Yorùbá ò ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá. Tinubu lòun ò gbà. Nǹkan tí Tinubu fi sọ pé "I do not believe in one Nigeria" nìyẹn nígbà tí wọ́n fi ṣe gómìnà l'Ékòó. Tinubu ló sọ pé nígbà tí wọ́n dá Èkó sílẹ̀ ní 1976 àbí 1967, tí wọ́n dá Èkó sílẹ̀, 20 local government ló ní. Nígbà tí wọ́n dá Kano sílẹ̀, less than 20 local government ló ní. Ìgbà tí wọ́n dá North West State sílẹ̀ ní 1967, 20 local government ló ní. Tinubu sọ pé kí ló wá dé tí Èkó ó ì jẹ́ one state with 20 local government, tó jẹ́ pé Kano, wọ́n ti pín sí méjì, Kano àti Jigawa, ó wá ti ní 73 local government ju tÈkó lọ? Ó ní kí ló dé tó jẹ́ pé North West State, wọ́n ti pín sí mẹ́rin, Sokoto, Niger State, Kebbi State and Zamfara State, ó wá ní 87 local government, tí Èkó yìí ní 20? Tinubu bínú, ó dá additional local government sílẹ̀ l'Ékòó. Ọbásanjọ́ ló jẹ́ ààrẹ ńgbà yẹn. Ó gbẹ́sẹ̀ lé owó tó ń fún Èkó. Tinubu ti ń jà fúnra ọmọ aládé tipẹ́. Logo tó wà lórí ẹ̀ yẹn, logo agbára ni. Orí ti ṣá tipẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú, ìbànújẹ́ á máa bá yín ní lórílẹ̀‐èdè Yorùbá. Tẹ́ bá ń jata Yorùbá, tẹ́ ń jẹpo Yorùbá, tẹ́ ń mumi Yorùbá, tẹ́ ń gbélẹ̀ Yorùbá, tẹ́ wá ń dá problem lẹ̀ fún Tinubu, problem ò ní padà ní gbèsè ayé yín, tẹ̀yin àtọmọ yín